Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Wà pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú.
Tó bá jọ́mọ ẹnìkan ló ń sanwó sùn ẹ̀, àbúrò ẹnìkan ló kó mọ́ra, ó wá ò ráyé wà. Adágún odò lẹ́wà, ẹ̀ lè rẹ́ni bámọ yín wáṣẹ̀ ẹ̀ sanwó bì míì.
Celestial Half Hour.
Tó bá ti lọ́mọ ọkùnrin, á tó tẹ́ pẹpẹ sílé. Àwọn ọmọ kékeré ń ba yí ọmọ yìí jẹ́ láti kékeré, pé kó máa lọ sínú pẹpẹ, kó lọ máa bá òun gbé òróró wá. With a practical example of what we have seen here, nǹkan mẹ́ta ló kọ́ wa. Ẹni tí ò bá lọ́gbọ́n, ó yẹ kó lọ tọrọ àbí kó lọ béèrè lọ́wọ́ ẹni tí ó ní. Àti mẹni tó dẹ̀ gbọ́n òṣòro mọ̀. Ẹni tí nǹkan ẹ̀ bá ń bọ́ sí all the time, ó yẹ kéèyàn lè rìn súnmọ́. Báwo ló ṣe ṣe fọ̀nà hàn mí? Ó ti yàtọ̀ sí ti dàyé o. Táwọn olùṣọ́ àgùntàn bá fẹ́ fọ̀nà hàn ara wọn, wọ́n á jẹ́ ẹ̀nẹ́gbẹ́ awo. Tó bá ti lè belong, tó bá belong, tó bá belong. Bàbá ti mú ẹ dábẹ̀ òkúta, bàbá máa dábẹ̀ òkúta ká tó drive 2 hours. Bàbá máa dé Èkìtì ká tó drive 2 hours. Bàbá yìí náà wẹ̀. Nígbà tẹ́ bá débẹ̀, níbo lẹ́ máa lẹ́ẹ̀ tí ń bọ̀? Ṣé Jésù ló rán yín lọ bá bàbá yẹn pé kí wá gbà kan lọ́wọ́ ẹ̀? Àbá agbára ti Jésù ni ò tó? Jésù weak àbí Jésù sick? Ṣé Jésù wà ní hospital ni? Àbí Jésù ló lòun lágbára mọ́? Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, ó ní kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbá tó ju gbogbo agbára lọ. Ìwọ náà yẹ kó mọ̀ pé o ti tẹ́. Nígbà tó bá gbé ìmọ̀ ọmọ ẹgbẹ́ tó bá ti di láàárọ̀ Monday kó tó jáde, ó láti forí balẹ̀, kó bù sọ́wọ́, kó bù sómi, kó bù sórí. Bẹ́ẹ̀ kó tẹ̀ máa pe ìyá òṣòro láìpẹ́. Ọjọ́ tó bá fetí lélẹ̀ díẹ̀, ó lè kú ọmọ kí ìyá òṣòrògà pàápàá kó kú kó kú ránṣẹ́ sí ẹ pé má tún pé ìyá òṣòrògà mọ́, ó kú lánàá. Torí Jésù òyìnbó lòun ò ní kú láéláé nígbà tó ń kó wọn jẹ níjẹ̀bú, tó ń dà wọ́n láàmú ní Jíbówú. Ṣùgbọ́n ọjọ́ kan náà kàn ní kó sùn kò jí. Wọ́n rò ó dọ́sítù, wọ́n tún gbé padà wálé, wọ́n jòkó ti òkú ẹ̀ fọjọ́ 3. Bẹ́ẹ̀ni kí ìjọba wá rò pé kó má bàa tún wá kó wàhálà lẹ̀ láàrin àdúgbò, ó lé wọn sẹ́yìn, wọ́n kò wọ́n rí mọ́lẹ̀. Hallelujah. Torí àwa la sọ nígbà kan tẹ́lẹ̀ pé mo lọ sínú ìjọ mímọ́. Ojú òkè tì wá rí alọ́lọ́lọ́ sí àwa dé. Ó yẹ ká ti múre padà lọ́lé, wọ́n ti rí lára wa. Wọ́n ti rí lára wa pé yẹ wọ́n ti bọ́ sí fẹ́ nìyí. Ah, èmi náà máa lọ ránṣẹ́ sẹ̀lẹ̀. Ó wá di pé ó wá ń dọ́gbọ́n. Ó fẹ́ ṣe Jésù, ó dẹ̀ fẹ́ ṣe ayé, ó tó fẹ́ tì rí bẹ́ẹ̀ kú, fẹ́ tì yẹn bẹ́ẹ̀ kú. John 6 verse 18 to 21. Ó ní ìránṣẹ́ kan kò lè ṣe kí ni? Kò lè sin ọ̀gá méjì. Ìránṣẹ́ kan ò lè sin ọ̀gá méjì. Ó sọ fún àwọn tó rán wá, ó ní tí alàgbà wòlíì yìí tí ò bá ti tẹ̀lé òun, òun ò ní ṣe kí ni? Òun ò ní lọ. Ṣùgbọ́n tó bá tẹ̀lé òun, òun á ṣe kí ni? Òun á lọ. Wọ́n dẹ̀ lọ tòótọ́. Wòlíì yẹn gbà àti tẹ̀lé. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ borí ogun. Hallelujah. Judges 4 From verse 5.
Ní agbede méjì Rámà àti Bẹ́tẹ́lì ní ilẹ̀ Éfráímù. Àwọn ọmọ Ísírẹ́lì a sì máa wá sọ́dọ̀ rẹ̀ fún ìdájọ́. Òun sì ránṣẹ́ pé Bárákì ọmọ Abinoamu láti Kédásì Náfítálì sì jáde wá. Ó sì wí fún un pé, Olúwa Ọlọ́run Ísírẹ́lì kò ha ti pàṣẹ pé, lọ súnmọ́ òkè Tábórì, kí o sì mú 5,000 ọkùnrin nínú àwọn ọmọ Náfítálì àti nínú àwọn ọmọ Sebúlónì pẹ̀lú rẹ? Èmi ó sì fa Sísérà olórí ogun Jábínì pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀ àti ogun rẹ̀ sọ́dọ̀ rẹ sí odò Kíṣónì, èmi ó sì fi í lé ọ lọ́wọ́. Bárákì sì wí fún pé, bí ìwọ ò bá bá mi lọ, ǹjẹ́ èmi ò lọ? Ṣùgbọ́n.
Hallelujah.
Hallelujah.
Wisdom is what is needed. Ó ní ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ ká pe àgbà ní wèrè. Tí wọ́n mú ara ẹ bá jòkó tó wo ìgbésẹ̀ àti ìrìn àjò ẹ, wàá rí i pé àìfọ̀rọ̀ ẹ lọ̀yàn. Ibi tó gbé ẹ dé yìí ti di ó ti di kèrémí. Ó ti di nǹkan tí àwọn èèyàn ò, you can't even explain it again. Hallelujah.
Hallelujah.
Nínú ìrìn àjò wa, I will give you one out of the topic so that I won't waste your time. The one I'm going to give to you says, respect is reciprocal. Respect is what?
Reciprocal.
Ẹ gbọ́ mi dáadáa. Respect is what?
Reciprocal.
Reciprocal. When you look at the book of Genesis 15, you see the sign of respect. Ó ní jẹ́ irú èmi, bàbá, ló máa sìn ẹ́, ló máa ṣe ọmọ ilé ìta ti ṣe yìí tí màá tún lọ láláì lọ́mọ. Then the man now said, "No, I am not cheating you. The time is not yet up. But what I will tell you now, can you come out from where you are? Look at the sky. Can you count the star? Then go to the Bar Beach and count. Can you count? I will never overlook you. I will still honor you and respect your name the way you respect me." Respect is what? Is reciprocal. Then when you look at the book of Genesis 18 from verse 10 to 21, in 19, 20 and 21 says, he said, "Why will I hide what I want to go and do for you? Kí ló dé tí mo fẹ́ lọ nǹkan tí mo fẹ́ lọ ṣe ní Sódómù tí màá fi fi pamọ́ fún ẹ? Mo délé ẹ, oníkáwá jẹun, turkey tó pa, a rí orí ẹ̀, a rí ẹsẹ̀, a rí ìwo ẹ̀, everything complete. Àrírù ẹ̀ rí, you are too humble." Oníṣà, mo níyàn síbẹ̀. Tá a bá lè ríyàn 40, ó lọ́ wá fi bẹ́ẹ̀ lẹ̀. Tá a bá ríyàn 20, ó lọ́ wá fi lẹ̀. Tá a bá ríyàn 10, ó lọ́ wá fi lẹ̀. Ó ní tá a bá wá níyàn wá wo ọmọ Lọ́ọ̀tì méjì, Lọ́ọ̀tì àti ọwọ́ jẹ́ mẹ́rin. Ó ní tá a bá ríyàn mẹ́rin lọ́ láwọn fi lẹ̀. Hallelujah.
Hallelujah.
That to tell you, respect is reciprocal. But if you believe you want to cheat anybody, that nothing they can do for you. Look at all the great Nigerian leaders. They have forgotten one thing. Nǹkan náà gbàgbé bí wọ́n ṣe ń yọ ọjọ́ orí tálíkà. Lọ́ ń yọ tó lówó. Lọ́jọ́ orí wájọ́ ń reduce. Lọ́wọ́ lágbára láti ra time. A lè ra airtime. A lè ra data. Àwọn tí ọ̀wá ní ìṣọ́ òru ń sè àwọn kan ń lùgbà ẹ̀gbẹ́ wọn kọjá. Àbí? Àwọn kan ń lùgbà ẹ̀gbẹ́ wọn kọjá. Tó wọ́n máa jí lọ́la, wọ́n tún jí sínú aago tó lù. Wọ́n náà jí láago 10. Ẹ wo nǹkan tó ń waste láti alẹ́ yẹn. Nígbà tó bá tún di aago 4, wọ́n ní wọ́n ti ń darí lọ́lé. Tó bá tún di aago 8 alẹ́, òun àtúmú olówó àtúmú tálíkà.
Lẹ́yìn náà, kí la wá fi dáa ju ara wa lọ? Talk to me. Oh my God, I people don't think. Kí ni Dangote fi dájú Marcus? Kí ni Marcus fi dájú ọkùnrin yìí? Kí ni Marcus fi dájú Wọ́lìmà? Wọ́lìmà kọ̀ lọ́mú ni Marcus lọ́mú, Marcus òdìdé ńlẹ̀ níbi tó ókè, ó wà ókè. Ó lè fi senior mi kó máa kẹ́rù ẹ̀ kiri, kó máa gbára bẹ́ẹ̀ ni pé boot àti boot ń gbára ṣe é rí. Hallelujah.
Hallelujah.
Mo ṣẹ̀ dé ní o.
Ẹ káàbọ̀.
Hallelujah.
Welcome.
Hallelujah o.
Hallelujah.
Mo dẹ̀ ti plan pé mo máa ṣọ́ra mi o. Hallelujah.
Hallelujah.
So you see the whole thing. Kí ni bóyá fi yàtọ̀ sí ọmọ lásìkò ọmọ ẹ̀? Báwo lọ lórí àwọn méjèèjì? Wọ́n lè wọ àwọn ìbọn ti ga tó ìyá wọn, àmọ̀ pé ìyá wọn ló kúrú jù láàrin ilé yẹn. Tábà máa wọ ọdún 6 7 lé nínú ọbẹ̀ ni pé wọ́n tún tán lé lórí, á máa tẹ̀ fún ní. Torí ìyá ẹ̀ ti ro, ó ti bá tiẹ̀ débi kan, time ti ṣe tán lára ẹ̀. Bóyè kẹ́ ga jù ń lọ, àwọn ọmọ bóyè tún ga jù bóyè. Ṣe pé inú ilé náà ni wọ́n ti mú gíga yìí wá bá wọn. Ibi tí wọ́n ti sùn sí ló ti mú gíga wá bá wọn. Ìyá wọn ò rí, bàbá wọn ò rí. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ ibi tí wọ́n máa ṣe kí ni wọ́n máa jáde. Likewise your own children. Tẹ̀jọ́ ń rìn, tẹ̀jọ́ ń ṣe ẹ̀, tẹ̀jọ́ ń fi bra fara yín, tẹ̀jọ́ ń wọlé, ẹ̀ wọlé ní the same time. Bóyè nìkan ló wọlé lé àwọn bóyè yìí sí, gbogbo àwọn tó wà lé bóyè wọlé, ìta náà wà. Jẹ́ rí ohun gbogbo ti dáa bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí. Hallelujah.
Hallelujah.
Ẹ má tí sọ fáwọn èèyàn pé mo dé o. Ṣe rí, it's just very, very simple.
Ẹ káàbọ̀.
We need to make sure we work with the time. Ẹni tó jówó tó wà lẹ́wọ̀n, ó ka time tó máa fi jáde. Kò dẹ̀ bá ikú ṣírò ọjọ́ tó kù fún lọ́jọ́ kú. Wọ́n lè fílẹ̀ láti ẹ̀wọ̀n. Kí ni ìgbẹ̀yìn Emefiele? Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ikú. Kí ló gbẹ̀yìn Dáńtàtà? Ikú. Kí ló gbẹ̀yìn Abacha? Ikú. Lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn kan kọjá àyè wọn. Hallelujah.
Hallelujah.
Wọ́n ní Tinubu àtàwọn ọmọ Tinubu ń rìn káàkiri, Tinubu òrò kò kọ́ṣọ́ ọmọ ẹ̀. Nígbà tó ọmọ Abacha tó gbé presidential jet tó wà káàkiri débi tó ti já gbogbo ẹ̀ tó já fọ́, kí ni Nàìjíríà sọ? Kò sí. Orí wa ló mú wọn ní time yẹn tí plane yẹn já, tí gbogbo wọn kú dànù. Téèyàn bá bímọ díẹ̀ díẹ̀, ẹnu lèèyàn fi ń tọ́ wọn. Gìràgìrà yẹn pọ̀ jù, wọ́n gùn wá bí wèrè. Nǹkan tó jẹ́ ti gbogbo Nàìjíríà, ọmọ ológun kan dẹ̀ ń wá kiri. Wọ́n sọ di ọ̀kadà tó fi ń lọ sí Sango àti Ìyànàpájà. Olúwa gbàǹdì wọn, gbẹ̀mí wọn pẹ̀lú ẹ̀. Ọjọ́ tí kú yẹn lọ bá àwọn ọmọ Abacha, Abacha ń ṣeré lọ́wọ́, ikú dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́. Ọjọ́ tí kú máa pa Abacha, ìyàwó ẹ̀ náà wà nulẹ̀ bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ wà nulẹ̀ ń sùn. Ìyẹn náà rántí yẹn láti ẹ̀rọnú ẹ̀. Brethren in Christ, we need to work hard and know that this world did not belong to us. And anything the Lord gave to us is must be returned. Ó lẹ́mi yóò ṣe àánú fún àwọn ẹgbẹgbẹ̀rún àwọn ẹgbẹgbẹ̀rún tó ṣe kí ni?
Tó fẹ́ mi tó sì pa òfin mi mọ́.
Àwọn ẹgbẹgbẹ̀rún tó respect mi bí mo ṣe respect wọn. Lẹ́nu ò bá ti respect yẹ, you cannot get anything from him. When you are humble to him, everything will be right. Barak now said, "We will go with you and you will succeed." Hallelujah.
Hallelujah.
But when you look at the humbleness of Esau before Jacob, when you look at the book of Genesis 26, Genesis 27, Genesis 31, then Genesis 37, Genesis 39, Genesis 42, verses 6, 17, only I will not allow you to stay more than one day because I am a God-fearing person.
I will allow you to go and give food to your parents. But you are going to keep two persons in jail. Ẹ tọ́jú àwọn méjì síbí. Ẹ jẹ́ káwọn tó kù gbóúnjẹ lọ fún bàbá. That is respect. But when you look at Genesis 27, from verse 21 to 28, ó ní bàbá mi, ṣé kò sí àdúrà tẹ́tún lè gbà fún mi? This boy again, ó gba ogún ìbí mi, ó tún wá gba àdúrà tó tún fẹ́ gbà fún mi. Ṣé wọ́n ṣe mi ni? But no problem, Daddy. I won't fight and I won't struggle. I will not ever fight with him. I will continue doing my good job. Then when you look at the book of Genesis 30, from verse 25 to 30, he was cheated. He was what? Devil used his in-law to pull him on the floor. Hallelujah.
Hallelujah.
Then he now said,
Ó sì wí fún un pé, ìwọ mọ̀ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ ṣáà ní kí èmi tó dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí i ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí, nígbà wo ni èmi ó pèsè fún ilé mi? Ó sì bí pé, kí ni èmi ò fi fún ọ? Jákọ́bù sì wí fún pé, ìwọ má ṣe fún mi ní ohun kan. Bí ìwọ bá lè ṣe èyí fún mi, èmi yóò máa bọ́ ọ, èmi yóò sì máa ṣọ́ àgùntàn.
He has to start again. He has to waste and start again. Then from there, then he now decided, let me go and meet my brother. Ìyẹn láàní ẹni tó ń sọ̀rọ̀ jù wà láàrin wa, ọ̀lẹ wà láàrin wa, oníjìbìtì wà láàrin wa, gbọ̀kọ̀kọ̀kọ̀ wà láàrin wa, gbayagbaya wà láàrin wa, a dẹ̀ ń jàgbá pẹpẹ. Hallelujah.
Hallelujah.
À ń ṣe kí ni? Àgbà pẹpẹ. When you look at Isaiah 55 from verse 6 to 10, kí ló sọ? Isaiah 50.
55. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí.
55 from 10.
From 10. Nítorí gẹ́gẹ́ bí òjò àti yìnyín tí ń ti ọ̀run wá sí ilẹ̀, tí kì í sì tún padà sọ́hùn, ṣùgbọ́n tí ó rin ilẹ̀.
It's a sign of respect. Because geography tells us that if we say we are looking for rain, the evaporation from your end that goes up now form the rain. That's why he said, to whom much is given, much is expected. If your cloud is not filled up with water, you cannot have rain. Hallelujah.
Hallelujah.
Respect is reciprocal. When you look at the life of David and Uriah, in the book of Genesis, 2 Samuel 12, from verse 10, 11, 12, the 14 says, "Sir, in this your terrain, in this your regime, in this your territory, somebody has one sheep, and the other one has 13. But the one that has 13 used the only one of that man for entertaining visitors. He said, if that should be in my reign, in my regime, in my area, that person will repay in tenfold, and then he will be dealt with accordingly." Then the prophet now said, "David, you are the one. Ìwọ ló ní respect. Ìwọ ló gbàyàwó ọ̀ráyà. Ẹyọ kan tó ní náà ni ó tún kọ̀wé lé lọ́wọ́. Ó tún lọ kú sójú ogun. And I'm going to deal with you squarely." When you look at the book of 2 Samuel 18, from verse 20, 20 to the end, when the four generals came, then David asked from him and said, "Ṣé àlàáfíà?" Wọ́n ní àlàáfíà ni. Wọ́n ní kí ló dé? Wọ́n ní Absalom ti kú. Ọlọ́run ti dójú ti Dáfídì, ti dójú ti àwọn tó gbógun ti Dáfídì. Dáfídì bọ́ sẹ́kún. Àwọn general béèrè lọ́wọ́ ẹ̀, sà. Ṣé òkú ọmọ ẹ ló fẹ́ respect àbí àwa tí ọmọ ẹ ń yọ lẹ́nu? Ó ní ó yá nu ojú ẹ̀ kíá. Respect is reciprocal. When you have time for your neighbor, your neighbor will have time for you.
When you have time for prayer, the reward of prayer will have time for you. When you have time to do hard labor, work very hard, the hard labor too will pay you back. But ó ṣiṣẹ́ ní Monday and Tuesday, olórí ẹ̀, orí fọ́ ẹ, ẹsẹ̀ ń dùn ẹ, ó pẹ̀lú àwọn tó fẹ́ ṣàṣeyọrí o. You must know that for sure. Then time and tide Man.
wait for no man.
Hallelujah.
Hallelujah.
Ẹjẹ́ tó dẹ̀ yé wa, ó ṣọlẹ́ o, ó ṣe alágbára o, ó ṣe ó yọjú ojú yọ ọmọ káàkiri o, ó tijú bọ́lé onílé o, wọ́n ń kájọ́ o, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá òṣèkiri. Ó ní kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi, dúpẹ́ tèmi ò kì í ṣe ti bóyè, dúpẹ́ tèmi tàbí òkúta ni wọ́n máa ń kájọ́ yín. Wọ́n máa kájọ́ yín méjèèjì, ìkan kúrú ìkan ga, wọ́n máa kájọ́ yín. Wọ́n máa kà wẹ́rẹ́ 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 bí nǹkan ṣe jẹ ọjọ́ kan wá kàn fọ́ pé ó ti dòun àfi tú ẹ́. Wọ́n ní lágbájá kú lánàá, gbà tó bá tún yá mi ò mọ bó ti ọ̀dọ̀. Ó máa ń gbọ́jọ́ lórí iṣẹ́. Ìyá ayé kú ní 2015. Ọjọ́ yóò tiẹ̀ dúró pa sójú kan kó jẹ́ kó sì kú ìyá ayé. Ọjọ́ tó ṣiṣẹ́ lọ. Hallelujah.
Hallelujah.
Ẹnìkan ṣẹ̀ tó wá ní kí n lọ dín kàrà pé ìyá ayé fífa nínú ilẹ̀ pẹ̀lú òjò tó ń rọ̀ ìkòrí múnú ẹ̀. Hallelujah. Ṣé rí nǹkan tèmi? Hallelujah o.
Hallelujah.
Nígbà tí èèyàn bá tó fẹ́ gbáka lọ pàdé òkú 2015, ó máa gbé bàtí àtúrẹ́ bí yàn ti pájú ẹ̀yà sílẹ̀ tó máa bá tiẹ̀ lọ. Nǹkan tèmi ń sọ, àwa náà sì máa lọ bá lẹ̀, wọ́n sì máa gbọ́lẹ̀ fún wa náà. Ẹlẹ́ẹ̀lẹ́gbà ẹ̀lẹ́gbà ẹ̀lẹ́gbà ẹ̀ débi tó ti ń sìnkú ni. Ẹni yẹn tí ń bọ́ bẹ̀ tó máa kúrò sàré yẹn ni ní gidigbi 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 ọ̀rẹ́ lẹ́ẹ̀gbẹ́ bàbá kú gbà ẹlẹ́gbẹ́ wọn gbà yìí kọ́. Ó lè wọ́n gba bẹ̀rẹ̀ tẹ́nibọ̀dì bá bú òun, òun á bú padà. Àwọn tó wá rọ́lẹ̀ tó ń ṣe ìsọ́fẹ̀ yìí kọ́. Wọ́n ṣe títí wọ́n tún bọ́ sórí ẹ̀wọ̀n tó ń kì í. Kò ní sọ̀rọ̀. Ó ṣàkọjú sókè mi ọ̀fẹ́ Psalm 121. Mi ò bójú mi sórí òkè wọn ni. Yẹ kí wọ́n lójú rẹ̀ jáde ní bójú bọ̀ ní di ẹ̀fẹ̀ mi. Ṣé rí, respect is reciprocal.
Reciprocal.
When you look at what you are doing today, you didn't have respect for yourself. That was the reason why you are fighting the bus stop. You didn't have respect for yourself. That was the reason why you have room to gossip. When you look at 2 Samuel, 2 Samuel 1 and 2, and look at 2 Samuel 9 and 19, he said, "Ó ní mi mo sá tó gun wá. Ó bá wá sí àmẹ̀bọ̀ níwájú Dáfídì. Ó lẹ́mìí ni mo sá tó gun wá sẹ́. Ojú mi ní Sọ́ọ̀lù kú." Ó ní ẹ̀mú lọ ẹ lọ pa bọ́n ṣe pa Sọ́ọ̀lù. Tó bá jọ ọ̀rọ̀ ló ń sọ tó pọ̀ jù, ó ṣe wọlé kó lo oògùn oorun kó máa sùn. Mo rántí kí n tó lọ láyé ọjọ́ ẹ̀, mo ń lo oògùn oorun fún ìyá oníbodè. Torí ìgbà tí mo bá sọ tí tó sú mi, màá kàn kó overdose fún àkùn sí síbẹ̀. Á sùn títí tí bàtà bá dalẹ́, á lọ jẹun, á tún padà wá sùn padà because káyìí ká lè rí peace. Èèyàn á lè tẹ́lẹ̀ bí ọmọdé ká daṣọ bò síbẹ̀. Tó bá sì rí kan ṣe nínú méjì. Hallelujah.
Hallelujah.
Bójú ọmọ kékeré ló bí tó fẹ́ yọ ẹ́ lẹ́nu, mú ògì kó ṣe léṣe láàárọ̀, kó sọ mi sí lójú. Ibi tó bá bò mọ́ aago 12 ọ̀sán kò tí ì di. Hallelujah.
Hallelujah.
The woman said, "I will not go to that war. I will surely respect the general." And when you look at the book of 1 Samuel, 4 Kings 13, from 10 to 17, ó sọ fún wòlíì kékeré pé kó má jẹun, kó ṣiṣẹ́ yẹn kó kúrò mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
But wòlíì kékeré ń gbóhùn sí wòlíì ńlá. Ó respect ìrádaràdà ìranù. Ẹlòmíín wà ń sìn. Ó ní bí òun ṣe rí irú wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ tó bá gbóhùn ní sùúrù fún wa ló ń pa irọ́ ló pa. Olúwa ò ní kó gbábi tó gbà yẹn. O kò fẹ́ kán rí ẹgbẹ́ yìí lẹ́wọ́ ya létí mọ́ ládùúgbò yìí. Ẹ kàn fẹ́ kán rí ẹ.
Wòlíì náà ni wá àwọn tó ti di wòlíì ọjọ́ pọ̀mọ̀ ládùúgbò ẹ. Bàtó di lálẹ́nu akẹgbà wa. Lórí wá débi jẹ́ láàárọ̀ ọjọ́ kejì, gbogbo balẹ̀ ló ṣẹ́wọ̀n lójú. Wọ́n ti nà lójú àlá, kò má kò wọ sùtánà débẹ̀. Ṣé ìyá wọ sùtánà lójú àlá? Wọ́n ti bọ́ ọ̀lẹ̀ kan tó lù ẹ́. Ìwọ fúnra ló fẹ́ kọ́ bọ́ lórí alẹ́ kó tó sùn. Hallelujah.
Hallelujah.
Respect is reciprocal. Respect is not for human being alone. We respect light. We respect pepper. We respect when you want to cross the road, you respect the car coming. When you want to go out and buy, you take the money in your hand. And if you do not have money, in present Nigeria today, you are useless. You must be able to feed yourself. You must be able to what? To pay your rent. You must be able to feed your family. It's only in Nigeria. Lẹ́nìkan máa lọ tọrọ owó. Ó níyàwó méjì, ọmọ mẹ́jọ. Ó lọ tọrọ owó lọ́wọ́ ẹni tó níyàwó kan. Ṣé èèyàn ní respect? No. Èló ló fẹ́ fún ẹ tó fẹ́ tó yín jẹun? Àwọn ọmọ tó yẹ kó kó lọ bí tó ti máa lọ ṣiṣẹ́. Kó lọ kọ́ wọn bó bí ṣe ṣe dáa sí. Ní primary school, secondary school, máa ṣe handwork. À submit ìbálẹ̀, à submit handwork. But ní ìsìn kò sí yẹn mọ́. Kò sí yẹn mọ́. So the prophet, the prophetess respected the very man, and they are the working together. For them working together brought a good dividends, good results.
Òun sì wí pé, ní lílọ èmi ó bá ọ lọ.
Hallelujah. That you said you want me, I will go with you. Àá fi síwájú Ọlọ́run, Ọlọ́run ẹ̀ ti approve ẹ̀, máa lọ. Sẹ̀lẹ́bí trọ́ọ̀mù ń sìn láì ní àjókù lápò. Sẹ̀lẹ́bí káàkiri ibi kọ́lọ́ ní kórè yìí sìn láti fojú mẹ́wàá àti tó bẹ̀rẹ̀. Òjò ló lè disturb wọn sì bọ̀ tó máa débẹ̀. Wọ́n á débẹ̀, wọ́n á débẹ̀ sẹ́ẹ̀.
Verse 8.
Wọ́n bá tì wọ́n lu abọ́ dúdú, àwọn àmàfòsùn náà yẹn lé, wọ́n á gba takeaway ìṣàlù. Wọ́n ṣe ń gba tiwọn náà, gba tiwọn náà, gba ti landlord. Wọ́n ní landlord wọn náà ti fẹ́ jọ ìfẹ́ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ wá ṣètìlí. Ṣé landlord ti fẹ́ jọ ìfẹ́ lẹ́gbẹ̀ẹ́ ojú ènìyàn kàn fọ́ kàn fi landlord gbà. Hallelujah.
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 Respect is reciprocal.
Reciprocal.
Because he said in the book of Genesis 33, verse 6, 7, 8, 9, ó lọ́wọ́ tó tì bọ́nú àpò yẹn, kí ló fẹ́ fi ṣe? Don't ever think you want to dash me anything. I don't need your money. Kò sínú àkọọ́lẹ̀ kan fowó tàyàn lọ́rẹ, má fún mi.
Ísọ̀ sì wí pé, èmi ní tó, arákùnrin mi, pa èyí tí ó ní mọ́ fún ara rẹ.
Eléyìí tí ó wà lọ́wọ́ tọ́jú ẹ̀ fara ẹ̀. I have enough.
Yes. Jacob sì wí pé,
Ó ti tó. Respect tí ó ti gbà lára ẹ̀, ó dá padà. Ó dá padà. Ó dá padà. Ọjọ́ tẹ ṣàfojúdi ìyá yín náà fún yín lórí. Ibi tó rán yín ọ̀tọ̀, ibi tẹ́ ti lọ faragbá, tẹ́ ti lọ ẹ̀fọ́nú ẹ̀ tààrọ̀ yìí. Ìgbà mi á wo àkọ́bí ẹ̀mẹ́ni pé kó bàtà ṣá lórí bọ́ọ̀lẹ̀ torí ẹni tó fi fún òtí ẹ̀gbá ó dẹ̀ tún jẹun ju ewúrẹ́ jẹ gíláàsì lọ. Ó ní kò ní ìrònú. Ìwọ ń kọ́ ìyá tó di dáńdáwì ibi tó ràn ọ̀tọ̀ fóònù ràn ó ti tún káṣọ tó máa fi change lọ́nà ó ti tún kó sí báyìí. Ta ló bẹ́ẹ̀ jìyà náà? Ṣé níwọ̀n ló ń jẹ́ ẹ̀sìn àwọn ìyá yẹn ti lọ? Wọ́n ló máa kó tiẹ̀ wájú òdẹ̀ kó lójú páálí. Ọkùnrin kó, obìnrin náà kó ránkó lọ yìí sìn. Ọ̀nà wọ̀ sọ́run ti fi fújì gàdé ìkọ̀lẹ́ntì. Ṣé yìí Hallelujah. Ọ̀ṣẹ́ ní nǹkan tó ń sọ.
Hallelujah.
Kò ẹ ẹ tí ikú bá ń gbowó, dáńtàtà á fún lówó. Then tí ikú bá ń gba check, Abacha á kọ check fún. Then tí ikú bá gba búrẹ́dì, ọba kìíní ní iléeṣẹ́ búrẹ́dì Abíọ́lá wọ́n dá lò. Á kó búrẹ́dì fún ikú, ikú á jẹ búrẹ́dì kú síbẹ̀, bọ̀dì kan kì í gba rìbá. Iṣẹ́ tó bá ràn wọ́n ni. Ikú àti àsìkò máa jọ ń rìn ní ọjọ́ máa ń rìn. Wọ́n ní ṣe ká gé onímọ̀ ìtì gé òkú tí wọ́n ti sọ pé ká gé o. Ó dàbẹ̀ tó kẹ́rù ẹ̀ ní oṣù nínú oyún oṣù 3 tó ra Dettol, tó ra Comfort, tó ra baby lotion. Tó lóun ti fẹ́ tó lọ pé wọ́n lè máa ó pe ìyàwó Ṣúkùmà, ó pe ìyàwó ló pe dúpẹ́ kiri pé ó lóun ti lọ, òun fẹ́ lọ bímọ. Ó ní ṣe bóṣù 4 ló lówó, á lóun fẹ́ lọ jòkó síbẹ̀. Ṣé ó fẹ́ bímọ tó tán? Àbí lè ti sú? Àsìkò tí ìpẹ́ lórí nǹkan tó gbé dání. Orí bó ṣe gbẹ́kùn yẹn náà dání bẹ́ẹ̀ tó gbé Wembley dání, Wembley ball. Wọ́n gbé búrẹ́dì, wọ́n gbé bọ́ọ̀lù fáwọn obìnrin. Wọ́n gbé dání bẹ́ẹ̀ ni pé gbogbo post náà wà. Jẹ́ rí nǹkan tó ń gbá fún àwọn nìkan ló mú, àwọn nìkan ló ń gbé kiri. Bọ̀tọ́ Ọlọ́run á ràn yín lọ́wọ́ tẹ́ bá máa tó padà wá. Bóyá ọkùnrin á lè máa lóyún táàmù yẹn. Torí wàhálà yín ní pọ̀ náà, ẹ ti dẹnu kọlẹ̀. Ṣé rí Matthew 7 verse 12, Luke 6:31, then Ephesians 5 verse 21. Eh?
Matthew 7 verse 12.
Yes. Yes.
Nítorí náà, gbogbo ohunkóhun tí ẹ̀yin bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe é sí wọn gẹ́gẹ́.
Ọkùnrin Ó bá ti gbàgbé ìkan ṣe fún ẹ. Má ṣe fún yàn. Ẹ má bọ́ sẹ́yìn pé ẹrẹ jẹ́. Ẹrẹ yàn jẹ tí wọ́n jẹ́ ní súyà. Àbí Messi ló ń gègé lórí fíìdì ẹrẹ yàn jẹ. Then Ephesians 5 verse 21. Kí ló sọ? Then Luke 6 verse 31.
Ephesians Ephesians 4 4:21.
Ẹ gbé Bíbélì wá ní ọlọ́lá.
4:21 dárí.
Ephesians 5:21.
21.
Luke 6:31.
Ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run.
Kẹ́tí wá fi ìrẹ̀lẹ̀ mú ara yín láṣọ. Kí ẹ wá ráyè kọjú sí èṣù ọ̀tá òdodo. Ó tó bá yọ̀rọ̀ àmàmá bẹ̀rẹ̀ tí mo ló fẹ́ sọ, má sọ̀rọ̀ ní. Ó mọ̀ kó má sọ̀rọ̀ ní, ó má sọ̀rọ̀ ní, ó má sọ̀rọ̀ ní all the time. Kí lẹ́nu yẹn máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Ojú àti abọ́sẹ́yìn. Ó ní kó sọ̀rọ̀ burúkú sí èṣù kó lè padà sínú sẹ́ẹ̀lì ẹ̀.
Luke kìíní.
Ẹlòmíì ti torí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Luke kìíní.
Òun ní ọ̀kadà fi kan lẹ́sẹ̀. Wọ́n ti ẹ̀ tètè rí pé ọ̀kadà gba sí gọ́tà ọjọ́jọ́ kejì kan tó mọ ẹnu ẹ̀ ti wú. Ẹ̀wọ̀n sọ̀rọ̀ ìkórè. Àní dáwọ́nù kórè àdáyé. Eléyìí dáadáa láti the other time. Àwọn ọmọ mi pápá igun ẹran náà fi sórí ráìsì wọn. Ó dẹ̀ kọ́ ọmọ mẹ́jọ wá pẹ̀lú àwọn àlejò ẹ̀wọ̀n jẹ́ 16. Ó dẹ̀ dá 2,000. Torí bóyá kán fún ẹ̀ ní kórè ilé ìpé kó má bọ̀dà kó má bì ẹ̀ wá. Nǹkan tó kọ́ ẹ̀yìn ti pọ̀ ju. Bó tiẹ̀ jẹ́ ilé olóúnjẹ, ó kóyàn 16 lọ́bẹ̀. Tó lóore oúnjẹ fún yàn 16. Àwọn èèyàn lè bá wọn máa bá ẹ wí lé chocolate of ibi tí wọ́n ti pè é. Hallelujah.
Hallelujah.
Yes.
Luke 5 àbí?
Luke 6:31.
31. Luke 6:31.
Then Romans 12 verse 10. First Peter 2 verse 17.
Gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ sí wọn pẹ̀lú.
Yes. Mákàlọ́.
Sí wọn pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú.
Tó bá jọ́mọ̀ ẹnìkan ló ń sanwó sú ẹ̀. Àbúrò ẹnìkan ló kọ́ mọ́ra. Ó wá ò ráyé wà. Adágún odò lẹ́wà. Ẹ̀ lè rẹ́ni bámọ yín wáṣẹ̀. Ẹ̀ sanwó bì míì. Ó dàbẹ̀ tó lọ́wọ́ obìnrin, àwọn obìnrin Yorùbá ti burú jù tó kúrò níbi tó lọ fẹ́yàn ní Kogi.
Mo náà gbọ́ náà gbé kìtì ló gbà tó ti kúrò ń bẹ̀, ó wọ Kaduna. Àwọn obìnrin wọ̀nyẹn kò lè bá ẹ wálé. Ìyàwó ìrìn àjò ni wọ́n yẹn. Ọjọ́ tó bá ti gbé báàgì ẹ̀ tó ń lọ sí Arigidi, tó ń lọ sí Gbògìlà, tó ń lọ sí Sáwọn oúnjẹ wọn fi ẹlẹ̀ tó ẹ. Gbogbo àwọn girlfriend tí àwọn aráàlú wa nígbà tó wà lábújá kò sílẹ̀ tó tẹ̀lé wọn dé sáwọn ọjọ́. Tí ẹ rí òun gbogbo ẹ̀ náà la wà lẹ́nu ẹ̀ lé ní ṣé ayé yìí fúngbà díẹ̀ ni. Respect is reciprocal.
Reciprocal. Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú fẹ́ àwọn tí ó fẹ́ wọn. Bẹ́ẹ̀ bá ṣoore fún àwọn tí ó ṣoore fún yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bẹ́yìn bá ń wí wọn ní nǹkan lọ́wọ́ àwọn ẹni tí ń retí láti gbà padà, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń wí ẹlẹ́ṣẹ̀ kí wọn kí ó lè gba ìwọ̀n bẹ́ẹ̀ padà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ àwọn ọ̀tá yín.
Hallelujah.
Hallelujah.
So take then Second Peter, First Peter 2:17. Then First Corinthians 10:33. Then kẹ́ wá wò ó, kí làwọn nǹkan kan tẹ́ ń rò lọ́kàn. Torí tá a bá gbàdúrà náà jọ rẹpẹtẹ láì ṣiṣẹ́ tí àdúrà ní ká ṣe, kò sí nǹkan tá a lè ṣe. A ti tọrọ mọ́tò tuntun lọ́dún yìí, a ti tọrọ ilé, a ti tọrọ kí sìmẹ́ǹtì wálẹ̀, àbẹ̀ bá Dangote sọ̀rọ̀. Ṣé sìmẹ́ǹtì lè dá wálẹ̀ láì bá Dangote sọ̀rọ̀? Ṣé lè dá wálẹ̀? Wọ́n ní kó dáko, kó lọ bá kó àgbàdo, kó sè é, kó tó àkóṣe gbogbo ẹ̀, kó mówó lórí àgbàdo. Nígbà tí iṣu bá tún dé, kó tún mówó lórí ẹ̀. Nígbà tí nọ́ọ̀bà bá tún dé, kó tún mówó lórí ẹ̀. Nígbà tó bá yà wà lówó rán wọn lóko, wọ́n máa gbé mọ́tò ẹ̀ wá fún ẹ. Bọ̀dọ̀ fẹ́ o wá lọ́rùn àti ẹ̀jẹ̀ inú ẹ̀, ó yọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ó lágbàdo díẹ̀ tí mú yọ ní mọ́ra mẹ́rin, ó jẹ́ nígbà tó jẹ́ mẹ́rin yẹn tán, ó wá mú kó bí owó omi mẹ́rin lé lórí. Tẹ̀láńgá tẹ̀láńgá, ó lágbàdo wọn yóò dùn bí ti tẹ́lẹ̀, ó lágbàdo Abẹ́òkúta yàtọ̀ sí ti Ọ̀yọ́. Àwọn tó ń jẹ́ náà ló lè mọ̀. Wọ́n tẹ piano ẹ̀, olómi àjẹ́ títí tí ọ̀kadà láti gbé ṣubú. Ń jẹ ajágbàdo lórí ọ̀kadà. Ó fọwọ́ kan di ọ̀kadà, ó fọwọ́ kan di ọ̀kadà mú. Ọlọ́run má jẹ́ kó jẹ́ àjẹgbẹ̀yìn. Ṣé rí nǹkan tí tálíkà ń kú ní òṣèlú tó pọ̀? Wọ́n lè ní wọ́n ta orí adìyẹ ní Òṣòdì. Àwọn tálíkà abúlé ẹ̀gbá má dẹ̀ dáwó fúnra wọn, má dẹ̀ lọ. Bàtọ́ bá jẹ́ wọn lọ rárá orí adìyẹ pọ́ìsì, bàtọ́ bá dé wọ́n bẹ̀ sí yá bẹ̀ sí yá, wọ́n máa yàgbẹ́. Ẹ̀mẹ́rin ló ti lọ, ìyá kọ́lé lẹ́ẹ̀mẹ́fà, ìyá ìyá mojí ó lẹ́ẹ̀méje rè o. Mi ò rí amadalẹ̀ tó kù nù ẹ̀. Wọ́n dáwó ra gbèsè.
First Peter 2:17.
Yes.
Ẹ bọ̀wọ̀ fún gbogbo ènìyàn.
Ẹ bu ọ̀wọ̀ fún gbogbo ènìyàn.
Ẹ fẹ́ àwọn ará. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bọ̀wọ̀ fún ọba.
Yes.
Ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ máa tẹríba fún àwọn Olúwa yín pẹ̀lú ìbẹ̀rù gbogbo, kì í ṣe fún àwọn ẹni rere àti oníwà tútù nìkan, ṣùgbọ́n fún àwọn òǹrorò pẹ̀lú. Nítorí pé èyí ni ìtẹ́wọ́gbà bí ènìyàn bá fi orí ti ìbìnújẹ́ tí ó sì jìyà láìtọ́ nítorí ẹ̀rí ọkàn rere sí Ọlọ́run.
Hallelujah. Then Ephesians 4:29.
Hallelujah.
Then Titus 2, verse 7. Then Philippians 2, verse 3. John 13, verse 34 to 35.
Ephesians 4:29.
Philippians 2, verse 3.
Ephesians 4.
Ààrẹ tó tún lè yẹ
Ephesians 4:29.
Orí nìkan ló mọ̀.
Nítorí náà ẹ fi ayọ̀ púpọ̀ gbà á. Ephesians 4:29. Nítorí náà ẹ fi ayọ̀ púpọ̀ gbà á.
Ọ̀yá.
Nítorí náà ẹ fi ayọ̀ púpọ̀ gbà á nígbà nípa ti Olúwa, kí ẹ sì máa bu ọlá fún irú àwọn ẹni bẹ́ẹ̀, nítorí pé nítorí iṣẹ́ Kristi ni ó ń ṣe, ṣùgbọ́n ẹnu ọ̀nà ikú tí ó sì sá ẹ̀mí ara rẹ̀ sí láti mú àìtọ́ iṣẹ́ ẹ̀sìn yín sí yín kún.
Hallelujah.
Hallelujah.
Ṣé rí ìrìn àjò wa kò jìn? Iṣẹ́ tọ́lọ́run wa ò pọ̀.
Iṣẹ́ ta ránra wa ló pọ̀ jù. Ọlọ́run ò kì í jẹ̀bà, Ọlọ́run ò kì í wọṣọ, Ọlọ́run ò kì í kan wardrobe. Ọlọ́run ò nídìí gbogbo nǹkan wọ̀nyí, àwa la nídìí ẹ̀. Àwọn la fi wọn ayé la fi díra wa lọ́wọ́. Ibi tá a wá lọ tàbí fẹ́ lọ jí tó ti jẹ́ ká jí, ó wá dìjà. Wọ́n rú ìjà tó ń bá Tinubu jà káàkiri Nàìjíríà. Tinubu kọ́ ló yẹ kí wọ́n bá jà. Àwọn gómìnà tó lọ gbowó wọn wá sí state wọn ló yẹ kí wọ́n bá jà. Dàpọ̀ Abíọ́dún ra plane, ó ra jet lójú àwọn ará Ògùn State tó ń dẹ̀ wọ́n wá ganu sí. Wọ́n wò kùtù ẹni tí òjò kan tó lè fi wọ́n fi ọmọ òrogùn wọ́n fi fọ́ ojú ẹ̀ dànù. Wọ́n léwọ́ èrè dànù kúrò ń bẹ̀. Wọ́n ṣe dúró fámùsù nìyẹn. Wọ́n ṣe dúró fámọ̀dé nìyẹn. Wọ́n ṣe dúró fún Sanwó-Olú nìyẹn. Wọ́n ń gbé wọn mọ́ra ṣáá. Wọ́n ń gbé wọn mọ́ra. Ijó kan wà tí mo wọ́n lo òyìnbó tí Sanwó-Olú lọ jó lọ́yọ̀ọ́ State ló yẹ kán fún Sanwó-Olú ní fárífárí, kó jẹ́ kó parí. Nítorí ó gbé wèrè ẹ̀, wọ́n ló ń ṣi èrè tẹ́lẹ̀, ó ṣi èrè yẹn gan lọ́jọ́ yẹn ní wàhálàwàlà oníṣẹ́ gómìnà rẹ̀. Ó wá wọ aṣọ yẹn bí aṣọ máa fò kọ́tà. Aṣọ tó wọ̀ tí ẹ̀ bá táyé mu. Wọ́n wá rán bẹ́ẹ̀ ni Pétérù náà fi rán. Ṣé yìí ìgbà mi ti bá wò pé Nàìjíríà yìí mo ti wá, máa kàn rò pé àbí kí kó wá pé mo rí ibi ta lè gbà kéèyàn kàn rìn lọ sọ́run fún ara ẹ̀, wọ́n máa béèrè èèyàn, kéèyàn máa yọra ẹ̀ lẹ́nu tó rìn rìn kó kàn débẹ̀. Mo ti sọ, mo sọ mí tara mi. Torí wá wọ nǹkan míì tó yà àwọn èèyàn tí wá tó jẹ́ wà rò pé gbà àwọn eléyìí lọ́pọ̀lọ́ ṣá. Nígbà tẹ wà ń kékeré, ẹ láwọn kan jówó, wọ́n fi yín síbẹ̀. Irú Tábúwáwú, irú di méjì Bankole, irú àwọn Àbàtì, they have no respect for the people. Wọ́n tún kóra wọn jọ ń ṣe Àtìkú ló ń ṣe collation. Wọn ò rówó náà, wọn rí contract ìgbà kan má ṣe, ara ń ta wọ́n. Àwọn ara ń ta wọ́n. Tó máa yẹn bá máa parí second time, tó bá máa gbọ́dọ̀ parí second time, wọ́n máa nu ẹ̀wọ̀n lẹ̀ fún wọn. Wọ́n lọ kó wọn wá. Tá a bá ṣọ́ra, nǹkan tí Sàràkí tí bàbá ẹ̀ ṣe, Sàràkí ló máa jìyà ẹ̀. Àìmọye báǹkì náà sì máa gbà fún ìjọba bá ṣe ń bá lọ yìí. Àwọn Rufai lòun ó lòun antagonize Tinubu. Rufai tí ò níran ọmọ ISIS tó yẹ pé pààyàn pààyàn làwọn ọmọ ẹ̀ bá kú tán. I don't know. They don't have respect. Ní táàmù tí Buhari wà láyé tó ń ṣèjọba, ó mú Màlàmí síbẹ̀ as acting justice minister. Ìyẹn dẹ̀ ṣe gbogbo ọdún 8 pẹ̀lú ẹ̀. Fúlàní kò mọ dò nílọ, kò mọ dò. Àwọn dáńtàtà tó fi báàgì lọ kówó ní CBN, àwọn náà lọ́lọ́run yọ lójú Ọlọ́run nípè yìí. Ó ní kán lọ máa gbókun lọ sí Saudi Arabia, lọ sí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó. Kí níbo ní Saudi Arabia wà? Áfíríkà. Tí wọ́n bá dọ̀hún fún wọn fẹ́ gbẹ́ ilẹ̀, tí wọ́n bá sí síbí náà ilẹ̀, kí ni wàhálà? Wọ́n bá tiẹ̀ gbé dóòrà fúrufú tó jù sómi, ṣé ó tún lè mọ̀? Tó bá jẹ́mi làwọn ló kọ̀wé wọ̀nyẹn lẹ̀ fún, máa wá tírélà, máa lọ gbé sí títì lóru, kí tírélà tẹ̀ kó fọ́. Bí má bayé jẹ́ bọ̀rún jẹ́, wọ́n ṣòlé ẹ̀. Àìmọye àwọn mọ́tò tó jẹrà síbẹ̀, tó jẹrà tí wọ́n lè fi tọrẹ nínú owó olówó. Respect in this world is reciprocal. Tó bá tọrọ fẹ́mi gígùn, ó ń tọrọ fàṣeyọrí, ó ń tọrọ fún ọkàn balẹ̀. Ṣé o ní respect fáyé? Ṣé o ní respect fáwọn tó bí ẹ? Ẹlòmíín ṣe wedding, ebi pa bàbá àtìyá ẹ. Wọ́n tún débi wedding lọ, wọ́n tún ti bàbá, bàbá tó fẹnu gbálẹ̀. Àwọn olóko mọ̀ pé bàbá ọkọ ni. Wọ́n ti tìrẹ gbàdáṣẹ ò bá ti tí ò bóde òní mú. First Timothy 5 from verse 2 to 6. Only pay the due to your parents. Sọ ẹ̀tọ́ bàbá àti ìyá fún. Sọ ẹ̀tọ́ bàbá àti ìyá tá ẹ̀tọ́ ẹ̀san lẹ́fí tí Elisha wọ agidigbi parish, parish one, parish two, parish three. Èṣù ti ń lé yín, kò dẹ̀ ní fi yín lẹ̀. Àfi tẹ́ bá ṣe the needful. Ẹlòmíà ní Ọlọ́run sí church ibi tó wà, àwọn ti kúrò ń bẹ̀. Ibi tó tún wá lọ yìí sì kí Ọlọ́run kò ránṣẹ́ sí ẹgbẹ́ kó máa bọ̀.
Aṣọ wo lọ́lọ́run tó lọ? Ó ti fẹ́ lọ tí wọ́n bọ̀ wọ́n, ó fẹ́ lọ tí bọ̀ wọ́n láàárín. Ìṣe ilé ọba tún ṣe tó bá dọ̀ wọ́n sì máa lù jábọ́ sínú epo rice ní ìkórè. Ó máa ń fẹ́ wà ń di oúnjẹ ṣáá kó lè rẹran jí, kó tọwò ní bíbò, kó tọwò ní dídí, kó tún fún ẹran jẹ nínú ẹran kórè. Ṣé ẹran kórè yẹ kó láṣọ? Ó lóun fẹ́ sáré tí mo gàrí. Ìlú ló wá dá àti kó bí owó. Ṣé ẹ rí ó wà òkè. John 13, John 13, 34 and 35. Ẹlòmíín sì wọn àtọmọ ìyá ẹ̀ wọn kíra. Ẹlòmíín wọn àti ìyá ẹ̀ wọn kíra. Ó ní ìyá ẹ̀ àjẹ́. Ìyá àwọn àjẹ́ ò dẹ̀ máa lò bẹ́ẹ̀. Èyí ẹ́ John 13, yẹ ó lè bẹ̀rẹ̀ láti 33. That's how. Inú kí ló ní ìdí nìyẹn. Then when you look at Matthew 20, Matthew 23 from verse 17 to 21, ó ní wọ́n ti fi eléyìí tó tóbi jù nínú òfin, ó ní wọn ò ṣe é. Kí nìyẹn? Ìfẹ́. Then ká respect ara wa. Eh? Which is not, it's not too big. And when you look at 1 Corinthians 13, 1 to 5, ó ní kò ní gbogbo nǹkan tó wà láyé láì ní ìfẹ́, láì ní respect. Ó lò dàbí kíńbálì olóhùn gbòòrò tó kàn dún lásán, tó ń dún lásán. Owó wa, wọ́n ní ká fi yan Ọlọ́run lógo, ká fi gbéṣẹ́ Ọlọ́run ga. Owó wa, wọ́n ní ká fi ṣe kíni? Ká fi tún ara wa ṣe, ká fi tún lé wa ṣe, ká fi tún àwọn aláìní tó bá ní pé wọ́n ń ṣọ̀lẹ, ká fi ràn wọ́n lọ́wọ́. Irọ́. Ìgbà ilẹ̀ lómi yẹn máa lọ tọ́jú owó sínú àjàlẹ̀. Atọ́jú ẹ̀. A ní kò sí ẹni ọmọ Abẹ́òkúta kan tó máa ràn lọ́wọ́. Wọ́n ti ṣèkà fún ìgbà tó wà primary school, ẹ̀ má bá lọ. Ìgbà tó bá yá ẹni tó fẹ́ lọ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ l'Àbújá, ó lábẹ́òkúta ló ti wá. Ó lóun ò fẹ́ rí ẹ pàápàá. Ó ní nǹkan tó ṣe é lẹ̀mí Ọlọ́run lọ gbé síwájú ẹ̀. The Lord will bless you if you can respect his word. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi má bàa ṣe kiri. Respect náà ni ọ̀rọ̀ rẹ ni mo ṣe kiri ni mo pamọ́ ní àyà mi. Kí má bàa bá ìyàwó oníyàwó sùn, kí má bàa bá ọmọ ọlọ́mọ sùn, kí má bàa kówó òjọ jẹ, kí má bàa lu jìbìtì, kí nǹkan ayé má bàa wọ̀ mí lójú, kí lè máa rántí ọ̀run. When you look at Job 1:1-5, ó ní ọkùnrin kan wà ní ilẹ̀ Úsì, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Job. Ó bẹ̀rù Olúwa. Ó ṣe kí ni? Ó bẹ̀rù Olúwa, ó respect ẹ̀ dé góńgó. Bẹ́ẹ̀ nígbà tí wàhálà dé, ọ̀dọ̀ Ọlọ́run náà ló padà sí. Ní Job 42 verse 10 to 17, wọ́n dá gbogbo àkólọ ẹ̀ padà ní ìlọ́po with dignity and peace of mind. Ta ló sin Ọlọ́run? When you look at Romans 11, the last four verse, ó ní ta ló ti fi fún Ọlọ́run rí tí ò rí gbà padà? Ta ló mọ àtọ́lọ́run dájọ́ rí tí ò rí kó? Kò sí, kò sí. Ọba onírúuróde tó tún mọ ọkàn wa. Nínú oṣù keje yìí is a month of perfection. Gẹ́gẹ́ bóyìnbó ṣe kọ́ síbẹ̀. Ọlọ́run kọ́ ló gbóṣù keje lé wa lọ́wọ́ o. Àwọn òyìnbó ló kọ oṣù keje lé wa lọ́wọ́ tá a rò kiri yìí. Ọlọ́run má jẹ́ kó pa wá kú o. Ẹ̀ Christmas tá ń bá kiri pàápàá àti ẹ̀sìn tó wá gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kì í ṣe 25 náà bí Jésù. Jésù rárá rárá ṣe ń tẹ̀lé yìí o. Ṣé rí? A máa rí gbogbo ẹ̀sìn nígbà tó ń jẹ̀mí wọ́n ti sọ fún wa sí ẹni tó fi mọ́tò tó fi àti fíìmù Òun náà tà káàkiri lẹ́kọ̀ọ́ tó ń tà káàkiri fọ́tò ọmọ ọlọ́mọ tó àti fíìmù. Wọ́n ti tún gbé kan wá síbi ìsìnkú títí alẹ́ ìbò máa lọ sọ́ọ̀lù. Ẹ̀ẹ́dẹ̀ gbé lọ sí yàrá yín jẹ́ lọ́mọ fún bẹ́ẹ̀. Jẹ́rí nígbà téèyàn gbé fọ́tò bàbá ẹ̀ sí pálọ̀, tó ń gbé fọ́tò Jésù tí ó mọ̀ àti Jésù tí ò ní gẹ̀ tàgbé sẹ́nu títì káàkiri. Jésù tí àwọn lọ́ọ̀kì wẹ́ẹ̀dì mọ́rin, wọ́n tún kó náà bo Jésù yẹn, wọ́n tún gbé sẹ́nu ọ̀nà. Jẹ́rí ó wà òkè, ẹ máa ṣe fi yín lọ, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Bó ṣe bẹ ṣe ń ṣe, ó ṣe kí ni ó wà níwájú Olúwa. Yes. Ẹ ó ní Mary Day, Mary Day, Mary tó gbé tí wàhálà so tó fẹ́ lọ bímọ fẹ́ni tí ò mọ̀. Ṣé rí ẹ máa ṣe Mary ẹ̀ kiri o. Èmi ò ràmà dájú tó wà lóyún. Àbí àwọn jáde jáde. Ṣé rí nǹkan tẹ̀mí sọ? Tó bá jẹ́ ìwọ, ṣé ẹnìkan lè lọ lóyún tó bímọ kan tó mọ̀jẹ̀ bá gbé padà fọ́kọ̀? Ṣé ìwọ lè gbà? Máa kọ àwọn sítórì tí Jésù mọ̀ ń pa ẹ̀. Àwọn sítórì jàtìjàtì, àwọn sítórì bọ́ọ̀lù gì. Àwọn ìyá tó fẹ́ àti wá lọ bímọ bẹ́ẹ̀ nìkan. Wọ́n ní kí n dó kí bẹ́ẹ̀ nìyẹn, kí máa bá tọ́jú ẹ̀ kí tèmi jẹ̀ tó wá bẹ̀rẹ̀. Mi ò ti ní lọ. Mi ò ní bá wọn bọ́ ọmọ yẹn lọ sí ibùjẹ ẹran ló máa bo Jésù jẹ. Lẹ́yìn ọ̀sẹ̀ yìí sọ. Tí bẹ́ẹ̀ ni ṣe gbọ́ ṣebí wọ́n tí máa rí ẹ̀kan ní kẹ́nìkan kí ìyàwó ẹ̀kan tó bímọ fún Fáṣọlá ẹ̀pẹ́ ó fẹ́ ṣe Jésù kó tó máa padà sọ́dọ̀ ẹ̀ bí obìnrin ṣe kúnlẹ̀ bíi gàrí ìbò yìí. Ṣé ẹ̀ bóyá ọmọ ni yìí lè gbàrú ẹ̀ jẹ́ rí nǹkan tí à ń sọ wọ̀nyí, ẹ mọ́wọ́ kò mú àkọsílẹ̀. Àwọn àkọsílẹ̀ wọ̀nyí ti kó bá wa. King James died at the age of 38. Ó dẹ̀ tún bá ìyá ẹ̀ sùn. Òun ló dẹ̀ kọ́ Bíbélì yìí. Ó ní ó ṣòro, ó rọrùn fún ìbákasí láti gba inú abẹ́rẹ́. Èèló ló ń tà ní Bíbélì yìí tó sọ́dọ̀ lówó? Ó mi pé àpáàdì la máa ti rí. Ó múlẹ̀ ló pa Bíbélì yìí, òun ló kọ́ ọ̀. Nígbà tó tún tára dúró wọn títí, wọ́n ní Jésù bìfẹ́ ni màtá, wọ́n ṣe fíìmù ẹ̀. Nígbà tó ń gbé bọ̀ nínú London tó fẹ́ wá ṣó ẹ̀, mọ́tò pa wọ́n, mọ́tò yìí jóná, fíìmù jóná pẹ̀lú wọn. Kò sí nǹkan táwọn òyìnbó ti ṣe. In 1928 ní Canterbury, nínú àwọn bíṣọ̀bù tó wà mẹ́, ọmọ ẹ̀ dọ́kítọ̀, ó ní kí bàbá wọn máa jí òun lọ sí church mọ́ wọn kó wù lọ, pé ọjọ́ tí ó bá ti mọ̀ pé Jésù máa wá, kó pè òun fẹ́ meet Jésù. Bàbá yẹn ò rọrọ̀ sọ o. Tó bá fẹ́ rà ní ṣá Holy Mary, lọ́ka the Lord Generals, how they use church as business center, how the white people use church as what? As business center. Owó tí wọ́n bá pa ní gbogbo Áfíríkà, wọ́n kó lọ sí Rome. Òun náà ti máa sọ salary wá fáwọn Ìgbò. Ṣé salary yìí tún lè pé? Wọ́n ní Roman Catholic Church. Roman what? Roman Catholic Church. Adẹ̀rí church yẹn láàyè, adẹ̀sí gbé ní Roman Catholic Church. Church yẹn wà ní àdúgbò àwọn bàbá ọ̀kẹ́ kó tó lọ sí London. Wọ́n pè ní Roman Catholic Church. Bàbá ọ̀kẹ́ náà dẹ́gbà kó tó kú. Roman Catholic. Ẹ ṣe kú ní Roman Catholic, Roman Catholic Abẹ́òkúta. Ẹ bá wọn jà kẹjà gbogbo ẹ̀rú. Ní Imo, Roman Catholic Church. Ní Anambra, Roman Catholic Church. Ní Ege Church, Roman Catholic Church. Lókìtìpupa, Roman Catholic Church. A collect owó jù, a kò sínú àkáǹtì ó dibẹ̀. Kò dẹ̀ sí dúdú kan tó lè jẹ́ pope. Wọ́n fi dúdú ṣe pope nígbà tá a ṣe. They are not sincere. They are not sincere. Wo bí Tinubu ṣe wé ìṣòwò wa lọ nígbà tó ń gbé pope tuntun. Kí ni Tinubu wá bẹ̀ ṣe bí Muslim ni? Kí ni Tinubu wá níbi tó ti yan pope? Àbí Tinubu tó fẹ́ ṣe pope tó bá ṣe tán ni? Nígbà tí ó bá kàn ọ̀yàn kan láwọn àwọn eléégún ṣe égún sí, wọ́n ní mo jẹ̀dé láti lóyìnbó kí yọjú síbẹ̀. Ṣé mo fẹ́ lọ kọ́ mọ́ ṣe ṣe égún ni? Wọ́n ronú.
Ìyàwó landlord ń rọbí, tenant ní kọ́ ní kó transfer pain ẹ̀ sóhun. Báwo ló ṣe fẹ́ transfer? Ṣé bill ni? Landlord bímọ, tenant lọ pé Sunny Adé, wọ́n jọ bá sùn ní. Hallelujah. Yes. Uh-huh. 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 That's all. Then round it up with Hebrews 7. Same thing, Hebrews 7, 1 to 10, to round it up. Hallelujah. Genesis 14, verse 20 to 25. Abraham san ìdá mẹ́wàá fún Mẹsẹ́dẹ́kì nítorí respect. Nítorí kí ni? Nítorí respect, ó respect ẹ̀ ní. Òun náà la kọ́ dáńtẹ̀lé dọ̀la yìí. Nínú ìrìn àjò wa, a ní láti yí padà. Love la lè fi ṣe respect. Lẹ́yìn love, respect tẹ̀lé. Kí ló tẹ̀lé? Respect. Respect tẹ̀lé. Bẹ́ẹ̀ àbá ti respect ara wa, a lè respect yìí. Tó bá respect arákùnrin ẹ, ó ní sọ̀rọ̀ síyàwó ẹ̀. Tó bá respect arákùnrin ìjọ ẹ, wàá máa wá lọ síwájú fún. Tó bá respect nǹkan tó owó tó dá ní church, ó ní jínú ẹ̀. Tó bá fowó ìjọ rán ẹ lọ ra nǹkan, owó ara ẹ ló máa lò. Wàá dáwọ́ wọn padà. Wàá rí ìgbéga tiẹ̀, wàá ráyọ̀ tiẹ̀. Ẹni tó náwó sí church ò kì í ṣàpà. Ọlọ́run ló ṣe kí ni ló darí ẹ̀. Ó sọ ní Genesis, ó ní ká lọ yáwó lọ́wọ́ àwọn ọmọ Íjíbítì nítorí kí a lè lọ. Ó sọ fún wa Exodus 31, Exodus 31, no, Exodus 20, Exodus 31 verse 20, Exodus 3 verse 20 to 21. Ó ní èmi ò sì fi ojú rere fún àwọn ènìyàn yìí. Ẹ̀hẹ́n. Mọ ìyàtọ̀ láàárín àwọn tó sin Ọlọ́run àti àwọn tí ò sí, àwọn tó ní respect fún ọ̀rọ̀ ẹ̀, àwọn tó pa òfin ẹ̀ mọ́, àwọn tó ṣe nǹkan tọ́lọ́run rán àtàwọn tí ò ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká dìde ká gbàdúrà.
Everybody come and see.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.